Ọmọ àpòjọ mẹ́ta kẹ ẹ bóòlù dèdè èrò ṣàlàfíà rẹ wà. Ẹ máa wo ètò Bísí Ológe Show, ètò ìgbàsíkì, ètò ìgbàyùn, ètò ìbárajọ, ẹ má wo o. Ẹ̀hẹ́, my name is Bukky Raji Ambode. Ẹ máa wo ètò Bísí Ológe Show. Èèyàn wa ní pàdí wa ní ẹ̀jẹ̀ mi ló ṣọ̀ ní. Catch ya later.
Allah.
Gbogbo alápapọ̀ ẹ̀lákẹ́já kan sára sọ́lọ́run lẹ́kẹ̀ẹ́ náà.
Allahu akbar.
Nínú tí ọba mi fẹ́ jù kí ẹ̀dá máa wí ní oṣù rọ́mùdọ́ọ̀nù yìí, òun náà ni kéèyàn máa kí i, kéèyàn sì máa kì í.
Allahu akbar.
Bó bá rí bẹ́ẹ̀, gbogbo wa ká mi ní ká lè jẹ́ kí ọlọ́pẹ́ Allahu Akbar.
Allahu akbar.
Ìkẹ́ ìgẹ̀ tí ò lópin kó bá ọ̀gá gbogbo wa, Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akrama khalqillah. Bí gbogbo ẹ̀dá bá ṣe lè lóun ní àpọ́nlé tó, kò tó tọ̀gá wa Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Atyaba khalqillah.
Sallallahu alayhi wa sallam.
Tọ́ba lọ mọ́ mímọ́ tiẹ̀ tó tẹ̀lé tà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ashrafa khalqillah.
Sallallahu alayhi wa sallam.
Mo níyì, mo tó báyìí tí ọmọ ènìyàn máa ń wí lójú ara rẹ̀, òótọ́ kankan níwájú Ọlọ́run tó ọ̀gá wa nínú wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Allahumma salli ala sayyidina Muhammad.
Àmín.
Salatan tunjina min jami'il ahwali wal afat.
Àmín.
Wa taqdi lana biha jami'al hajat.
Àmín.
Wa tutahhiruna biha min jami'is sayyi'at.
Àmín.
Wa tarfa'una biha indaka a'la darajat.
Àmín.
وتبلغنا بها أقصى الغايات.
Àmín.
من جميع الخيرات في الآيات وبعد الممات.
آمين.
برحمتك يا أرحم الراحمين.
Àmín.
Lábẹ́ ipa kí Ọlọ́run àti kí ọ̀gá wa Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àkí àwọn tí wọ́n tún ayé wa ṣe, àwọn àfáà wa látòrí àfáà wa Mùlánà Sheikh Adam.
Rahimahullah ta'ala.
Bàbá Lágége, Ọlọ́run tó máa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn.
Àmín.
Mùlánà Sheikh Alhaji Hamidu Zubair Abu Hanifa.
Rahimahullah.
Sọ́ìbù ìṣá ìwádìí, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Gbogbo ilé àwọn àfáà wa, Ọlọ́run mọ́jì ó bàjẹ́. Àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù tí wọ́n mi láyé. Láti Mùlánà Sheikh Alhaji Abdul Fatahi Abdul Qadir. Mùlánà Abidullahi Adam Abdullahi Al-Ilori. Mùlánà Sheikh Muhammad Yusuf Abdul Zubair Abu Hanifa. Gbogbo àti gbogbo àwọn tá a gba ẹ̀kọ́, tá a gba àǹfààní lọ́dọ̀ wọn tó tún ayé wa ṣe. Ọlọ́run kó bá wa ṣe dáadáa tó pọ̀ fún wọn. Ẹ dákun. Èjìdé Adéyẹmí, àwọn ni olóòní ọ̀fọ̀ ní, àwọn ni Ọlọ́run fi ọjọ́ ìní sí ọ̀gángan wọn. Ọlọ́run ò ó tún fi ẹ̀mí ìyá wa lẹ̀ lọ́dún ní. Abẹ́ bó bá dọdún tí ń bọ̀, wọ́n fi ìyá wa sàwátì láàrin wa. Ọlọ́run kó wá jẹ́ ká ti bọ̀ tá wọn dá. Gbogbo àwọn tá a ní arúgbó nígbà ẹ̀kọ́, má bàa sọ fún àwọn tí wọ́n bí ẹbí pé Ọlọ́run jẹ́ gbẹ̀yìn wa. Oh God. Wọ́n yẹn ò pé
Bẹ́ẹ̀ni, bálaka ìwò tó.
Kò bá laka ìmú bójú bá ń kọ́ ọmọ lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó dáa fọ́mọ rẹ kó sọ fún àwọn òbí rẹ̀ tọ́lọ̀ ní kí wọ́n dàgbà sí lọ́rọ̀ ní pé kọ́lọ̀ ń jẹ́ kí òbí mi láti bọ̀ tá a rẹ̀.
Àtúbọ̀tán ayé ló yẹ kí ẹ máa tọ́ fún.
Àwọn tọrọ àti bọ̀tán rẹ fáwọn ẹ̀yà wa, a wọ́n ti di mẹ́ta báyìí o. Ẹ bá ń pariwo Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Ọlọ́run ò wọ́n dà yín láàmú o.
Àmín.
Ọlọ́run jẹ́ kí ẹ láti bọ̀ tán.
Àmín.
Àwọn kí ọmọ rẹ àgbẹ̀yìntẹ́yìn ṣe ọmọ rẹ tó pè wá jáde bí ẹ bá tẹ̀ ṣe ọ̀rọ̀ bá lẹ́kṣọ̀ láti last year tó fi di èní yìí, ó ti wá make sense báyìí.
Ó ti jọra báyìí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń gbà ó, à máa ń fún àwọn èèyàn ní. Àwọn náà wá ní project tó lágbára ní mọ́sálásí ńlá tó tóbi tó tó inú gbígbà wà yìí times three. Táàsì wá múra Salam wa rahmatulahi wa barakatu. Táwa ti yanjú rẹ̀, à bó bá rí bẹ́ẹ̀, Ajára Ṣàkírà, a ṣe wáàsí fún wọn sì kàn mọ́, a ṣe fẹ́ nìkan mọ́, ẹ jẹ́ á máa ṣe wáàsí torí eré tó yọrí.
Ìdásí bá aṣá ò bá ṣe ó ti tó.
Ó ti tó.
Ẹjẹ́ aláṣeyọrí.
Ẹ tàbá fẹ́ láṣeyọrí, wọ́n mójútó ayé. Ẹ̀jẹ̀ oríṣi àtàdùkẹ́ lámínà.
Lámínà.
Ok, ẹ̀yin kọ́ ni wọ́n. Mo kí ìyá mi ṣanṣẹ́, Ajáwa Ṣukurat Sọ́ni ṣanṣẹ́. Àpàdà síbò àpàdà síbò Ọlọ́run ní jókà yìí.
Àmín.
A kí yín ká sí kalẹ̀.
Ẹ káàbọ̀.
Mo wá kí ìyàwó arísíkà àdùkẹ́ lámínà tí wọ́n jẹ́ ìgbọ́n fún àlájà wa olónìí ọkùnrin. Àpàdà síbò àpàdà síbò Ọlọ́run ní jókà yìí.
Àmín.
Mo wá kí baby of the house, alájà wa Déwùmí Olúgbòde. Ẹ Ọlọ́run ní dá ilé àmú.
Àmín.
Àwọn tí wọ́n ó sùn wáyé nìyẹn. Àwọn kí gbogbo mùsùlùmí ibi àpò oṣù àánú, oṣù kẹ́, oṣù ìkẹ́, oṣù Ramadan tí Ọlọ́run tún mú ní kí wọ́n tún ayé wa reform.
Bẹ́ẹ̀ni, wọ́n tún ayé wa ṣe.
Mo kí gbogbo àwọn ìyá mi, àwọn bàbá mi láti Nẹ́sìmù Láì Fàtì tí a mọ̀ sí NASFAT Lagos Mainland Branch. Báyìí wọ́n jẹ́ nígbà bá ń jẹ́ gbà padà sí Ọlọ́run níjó bá wa.
Àmín.
Wọ́n kí gbogbo àwọn ìyá wa lọ́sọ̀ láti rẹ́ wọn ní mọ́sí wa láti àtúntò Olúwa ní láti rẹ́ wọn bá a ṣe dé.
Kéèyàn.
Àwọn tí Ọlọ́wọ́ bá mú jáde, ọ̀rọ̀ wọn lọ́dọ̀ Ọlọ́wọ́ dàbí pé Ọlọ́wọ́ bí mo ṣe fẹ́ kó ṣe nílé, Ọlọ́wọ́ sì parí ìkẹ́sì wọn lára.
Nínú Islam, Ọlọ́run ti dá wọn lọ́lá, wọ́n tún wá lọ sínú ẹ̀sìn.
Ọlọ́run dá wọn ní ọlá nínú Ìsìlámù, wọn wá gbé lọ́gùn ní wọn ná fọlọ́run náà ní gbogbo tí ń dùn máa inú kò ní dẹkùn gbọdọ̀ lọ.
Àmín.
Mo kí ìmọ̀mù wa ní ìkàlẹ̀. The chief imam fúnra ní àtúntàn tolúwa ní Central Mosque.
Gbogbo lásìkò kẹ́yìn.
Bẹ́ẹ̀ ni bàbá lọ wájú, bàbá lẹ́yìn, a gbọ́dọ̀ parí gbogbo ẹ̀sìn tó dáa ni.
Àgbọ̀sàlẹ̀ ládàá.
Àbí àwọn wa alimami Adam.
Orí mi pé.
Orí mi pé wàláyé, ọ̀rọ̀ yìí Ọlọ́run ò ní jẹ́ ó dàrú.
Kò sẹ́ni tó ní tó owó kan yẹn.
Ẹ tàbí lọ́dọ̀ kọ́ yìí burú nu wa.
Àbí tó bá fẹ́ yà lórí. Ìwọ sọ pé ó yẹ dàrú o.
Orí everybody náà ló gbé.
Yàrá lẹ́kọ̀ọ́ tí
Mo kí yín, Ọlọ́run bá aṣọ ẹ̀dá tó pọ̀ fún yín.
Àmín.
Mo wá kí lẹ́kítọ́rà wa kalẹ̀. Àfọ̀dí làwọn ṣiṣẹ́ yìí, ọmọ bàbá Lágége, wọ́n wà ní mọ́gáàsì lọ́wọ́ yìí tí wọ́n ní ìfọ̀ fún bàbá.
Abẹ́ ẹ̀rú.
Àwọn ni mùtẹ́rí jùmọ̀ Mùlánì àbí Ìbùrọ̀ Adam Abdullah Yàrá.
Àdé àmọ́ lọ́wọ́ ẹ̀yẹ ẹ̀tọ́.
Wọ́n bá ti kú òní mọ́gáàsì bíbá ìlú wọn bọ̀ wá. Sheikh Salim Ibrahim, the chief imam Gbàgádà Central Mosque.
Àdé àmọ́ lọ́wọ́ ẹ̀yẹ Ẹ̀yin tó ń rí màwá
Mo kí wọn ọ̀la. Mo wá kí gbogbo bá sá tìmù lápapọ̀.
Ẹ má wulẹ̀ káwa tẹ́ ẹ bá ti kíra yẹn sí.
Àti báyìí lọ, àti gbéra wa ni àwọn kan tún lọ, wọ́n tún padà wá bá wa ń bí.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Wọ́n lọ ṣe wàhálà kẹ́ ẹ̀kọ́ wa jọ ṣètọ́ni tí wọ́n ń darí láàrú ọlọ́mọdé wọlé.
Àmín.
Láì ní fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ pọ̀lọpọ̀ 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 sàmá.
Ọlọ́pọ̀lọ́ lọ́wọ́.
Ọlọ́pọ̀lọ́ gbogbo alápapọ̀ ẹ̀lákẹ̀já ìdè fọlọ́ ká bẹ̀rẹ̀ àdúrà.
Lórí ẹsẹ̀ wa ẹ̀já ìdè fọlọ́.
Ẹ̀já kí Ọlọ́run ayé ìyá wa àgbà nìkan ní ká jókòó.
Ẹ̀já ìdè ká sọ fọlọ́ kó ṣe.
Ẹ jókòó, ọba mi àgbà náà títú àgbà. Gbogbo ẹ̀lákẹ̀já ìdè fọlọ́ lẹ́ẹ̀kan náà. Ìpè Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar kabira. Walhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila. La ilaha illallah wahda. Anjaza wa'da. Wa nasara abda. Wa a'azza junda. Wa a'azza man ahzaba wahda. La ilaha illallah. Wa la na'budu illa iyyah. Mukhlisina lahu ddina walau
Kàríyà ní káfíń.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم Olúwa, alhamdulillah.
الحمد لله رب العالمين.
Gbogbo ọpẹ́ tọ́lọ́wọ́ ọba ni o.
الرحمن الرحيم.
Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run.
مالك يوم الدين.
Ìkápọ̀ ọ̀nà òsì lọ́wọ́ ẹnìkan, Ọlọ́run ni.
إياك نعبد وإياك نستعين.
Ìwọ la gbójúlé, ìwọ ló ń ṣe o.
اهدنا الصراط المستقيم.
Òtítí wọ́n mọ̀nà má sọ wa nù láéláé o.
صراط الذين أنعمت عليهم.
Ojú ọ̀nà àwọn tó yọ́nú sí o.
غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ jẹ́ jókòó. Àmín Ọlọ́run o.
آمين.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi
رب العالمين.
Ẹ dákun, ẹ bá mi pariwo Allahu Akbar.
Allahu Akbar.
Lábẹ́ pé báwa kúkú yìí fíjọba kí wọ́n fún wa ní àyọkẹ́ nínú Al-Qur'an.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. بسم الله الرحمن الرحيم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم ولا تحزن عليهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين. وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون. فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العظيم.
Ẹ dákun, ẹ jẹ́ ká gbé tóbi fún Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Àwọn ẹ̀yà mi ṣàǹṣàǹ, àwọn ni wọ́n kọ́kọ́ ṣe àfáà lọ́wọ́ oògùn ọ̀bọ̀n bíbá yìí. Èyí ka Kùránì tán sáà ti tẹ́wọ́ báyìí.
Kùránì tó jẹ tó ta.
Kùránì tó bẹ́ẹ̀ ọlọ́pọ̀ wọn láti Kùránì kó gbọ́rọ̀ wá síbi ilé.
Tó bẹ́ẹ̀. Àmín.
Ẹja sọ fọlọ́run pé ọ̀nà Kùránì yóò máa mi lára.
Ọba Ọlọ́run.
Ọ̀nà Kùránì yóò máa mi lára.
Lára.
Ọlọ́run mọ̀wọ́ wa ní máa wẹ̀ sá èèyàn níbẹ̀ ní kalẹ̀.
Insha Allah.
Gbogbo pásánẹ́ẹ̀tì tí ń bẹ ní kalẹ̀ á ṣàfihàn wa. Àfà. Mo fẹ́ pe orúkọ wọn kí ẹni kálukú wa lọ́kùnrin lóbìnrin káwọn ìyá wa olóògbé ọ̀fẹ́ ní.
Allah.
Àkọ́kọ́ Èjìdé, Alhaja wa Mosúnmọ́lá Èjìdé Adéyẹmí, àwọn ni wọ́n ní òní.
Allahu akbar kabira.
Ìyá mi níbi tẹ́ wà náà, ẹ kàn sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Ọlọ́run kó má dà yín láàmú.
Àmín.
Bákan náà, àwọn ìyá mi ẹlẹ́kẹ̀ẹ́jì tí wọ́n pẹ̀lú wa, Alhaja wa Àbẹ̀kẹ́ Ṣótàn.
Allah.
Ìyá mi, ẹ kàn sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Àwọn ìyá wa ẹlẹ́kẹ̀ẹ́ta tí wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn ni Alhaja wa Aṣọ̀gbọ́n.
Allahu akbar.
Àpàrà sígbó àpàrà sígbó, Ọlọ́run ní tí ó bá yín o.
Àmín.
Alùpàkàlà àwòlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Àti àwọn ìyá wa àgbà. Èrèlú gbogbo Ìpẹ́rù. Olórí Èrèlú gbogbo Ìpẹ́rù. Àti àwọn ìyá wa pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra.
Masha Allah.
Ọlọ́run kó má dà yín láàmú.
Àmín.
Ọlọ́run kó má fi tírà yín.
Àmín.
Ọba mi kó bá mi ṣàlékún àjíǹde ara kó máa jẹ́ yín.
Àmín.
Má fi àárẹ̀ ṣe yín.
Àmín.
Bí ẹ ṣe dé Èkó láyọ̀, pípadà sílé ìrọ̀rùn ní kọ́lọ́mù bá mi kó ṣe é.
Àmín.
Ọ̀làlá àwòlà wàlà kò wáta.
Illa billahi al-aliyyil azim.
Akíyí ẹ máa wọlé kí ẹ máa rọra. Ọlọ́kùnrin máa ṣe dára tó pọ̀ fún yín.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Náà